Fẹ́ lọ post láàárọ̀ yìí. The last day of my post will be on Thursday. Àní post nǹkan kan after Thursday. Àní post ní Friday. So we're now count down. Post office ò kì í ṣí lọ́la. So gbogbo àwọn eléyìí nísìn, gbogbo àwọn tí ó ti ready tó ń lọ nìyẹn. I think we have about almost 50 people tí a fẹ́ lọ post. So if you want the flag, well, you have to buy it anyway. So it's not like it's free. So I'm gonna allow maybe another one hour because mo fẹ́ tètè dé post office so that I can get rid of the post. And then we are now guest on board lọ́dọ̀ Koiki Media ní 3 o'clock. We're expecting also what I've been told. Just a quick update on the central account. I got a message from Otumba láàárọ̀ yìí. Kódà mo sùn lọ lórí program Ìyá Onítìrí lánàá. I was so knackered. I slept off on the broadcast. The central account is not going to be coming live. This is the information I've just got. Ẹ mọ̀ pé gbogbo tí a bá dẹ̀ ti gbọ́, a ní láti máa update ẹ̀yin tẹ́ ń follow wa. Ẹ má bínú. I hope, let me see if I can start the Instagram as well, so that, because kò ń ṣe gbogbo èèyàn náà ló wà lórí Facebook àti YouTube. The other laptop mi dẹ̀ wà lókè, mo ní láti lọ gbé yẹn ká lè fi start MixLR. So let's just start the Instagram for now. Ká start the Koiki Media. A very busy day for me. We have a guest that is coming one bọ̀ ní around 3 o'clock. So we're gonna be, they are £10 and £2 for the postage for the small ones. But then this one is the big one. These size eléyìí is 150. Mo ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní update lórí central account and then we talk about this one. But I still have to get the other platform up first. So let me start the. So this broadcast is not going to be long. If not, mo máa miss the post office because post office closed at 12. So I will not be able to sit here all day. But at least I can still give room for those that probably wants the flag. Mo ń bọ̀, mo ń try láti, ẹ jẹ́ n lọ mú mi kan wá kí n fi hold phone yìí. So ìtí ẹ̀ ń rí, this is the big one, okay? This one is the big one. But àwọn kéékèèké yẹn and the big ones náà la ní. Ah, come on. Ó rẹ̀ body. Mo sùn bí baby lánàá ni. Ìwé tẹ́wọ̀gà tí jílẹ̀ bá kọ sí pálí program pẹ̀lú Ìyá Onítìrí. I slept off. Mo kàn tají ni mo rí pé ọmọ máa ti parí program yìí kẹ́. Let me show you the smaller size and then I'm going to give the ẹni tó bá mọ dimension. But before that, let me first update us quickly on the central account. It's not going to be coming live anymore. They will replay it after they've completed the, what was it called? The event. And I'm told it's for security reason. So if you're watching right now, this is the memo that I received from Otunba Oseni, the chairman of the media, at exactly 6:38 a.m. today. In kini date ni? Today is the 4th of June, 2022. 8:22 a.m. ló lù ní UK pẹ̀lú mi báyìí, 8:22 a.m. So memo, this is to inform all media and distinguished guests invited that we shall no longer broadcast the launching of the Yoruba Central Account live due to security reasons. However, the launching will be pre-recorded and transmitted shortly thereafter. Thank you all. YSDM, which I think stands for Yoruba Self-Determination Movement Planning Committee. Lẹ́ẹ̀kan sí fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń dúró pé bóyá ẹ máa rí wò ní live, you will not be able to watch it live for security reasons, but it will be pre-recorded and we will all transmit it later. Àti wà lójú àgbà mi gan nísìnyí. So you will all get the details of the account and all that, but you will not watch it live. So nobody. Morimbe, Sister Elena, thank you so much for watching. I know you're probably off, especially when I cite you like that. I know you're not at work. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin brothers wa. Again, the latest update from the central account, it will go ahead as planned, but it will not be transmitted for security reasons. And I'm sure you all understand security reasons, so nobody should start asking, "Hey, why, why, why?" You know. But all my recorded, gbogbo media dem máa wá transmitted so that ó dá kíyàn máa mú mi láàárọ̀ àbí ṣé warm water lọ ní kíyàn máa mu àbí normal water. I was very tired yesterday. Very, very tired. I'm just a human being like you as well. The location of the rally, yes, very, very important. Google question to Moriembe Masberry Akaro, my brother, very hardworking guy. Support Mass Burial, support Omiyale, Omoluka, Baba Ekiti, Omeyo, ta ló tún wà ń bẹ̀ tó wà ń lé, Alájà Ẹlẹ́hà, Casmo Media àti kí lórúkọ bàbá yẹn náà tó wà ní Ọ̀ṣun State yẹn. Àwọn tó wà ń lé, wọ́n need a lot of data. I mean, I spend a lot of money on data as well here in UK. I mean, I know how much I spend for the internet, but then tó wà ń lé, ó máa ń suck like blood ni. So ẹ má sọ pé torí pé èèyàn kan ti support wọn, it doesn't matter. 20 people can support one media, especially tẹ́ bá yẹ pé fi máa gbọ́ wa all the time. I'm sure people are happy when they see me and when they see Mass Burial, when they see Omiyale, when they see Casmo. You're all happy because àwa ni ẹ fẹ́ máa gbọ́ látọ̀dọ̀ wa frequently. Again, if you're just joining, the central account is not going to be broadcast live, okay? But it's going to be pre-recorded and they will be playing that to you later. So that is for that because of security reasons. Moriembe Sunday, I won't mention his name, his surname, but Wales ló wà, ìyàwó àtọmọ nǹkan bẹ́ẹ̀. So now let me give the details of the rally. Very, very important. Sunday mo ń bọ̀ ní rally. I don't want everybody that is in UK, àfẹni tó bá yẹ pé fún ìdí kan àbí ìdí kejì. Moríńbẹ̀ ìyá mi Tómilọ́lá Agnes, welcome on board. Àfẹni tó bá jẹ́ pé fún ìdí kan àbí ìdí kejì, gbogbo ẹni tó bá wà ní UK, ẹ má ní ẹ máa wò lórí Koiki Media Live. That will be very, very not good. Gbogbo wa náà la kúkú fẹ́ Yorùbá Nation. Àfi tó bá yẹ pé ẹ̀kan ẹ̀yin tí ẹ fẹ́ Yorùbá Nation tẹ́ wà ní UK. I understand àwọn àgbàlagbà wa, for one reason or the other, ẹ mọ̀ bí ẹsẹ̀ ń dùn wọ́n àbí this and that. But ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ̀dọ́, we expect you to be at Trafalgar Square before 10 o'clock in the morning. Tóyìnbó bá sọ pé wọ́n fi ṣe protest, wọ́n fi ṣe rally, kódà ẹ̀yin tẹ́ wà ní Manchester, ẹ lè kóra yín kẹ́ gba coach kẹjọ máa bọ̀ together. Ẹ̀yin tẹ́ wà ní Hull, Coventry, Birmingham, kò síbi kankan tó jiyàn. Ẹ má lo excuse kankan o. A sí Nàìjíríà o, a sí ní Nàìjíríà o. Kò síbi kankan tó jiyàn, because I know people will start giving excuses that London jìn. Tó bá jẹ́ pé Home Office, gbogbo alamọ tó ń pè lóhome office nílùú yìí, gbogbo ẹ̀yin tí wọ́n ti fún níwèé, kọ́lọ́n jẹ́ kí ẹ̀rí ìwé gbà láìpẹ́ láì jìnnà. Ṣẹ̀rẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ níwèé tẹ́ ẹ̀ ń fi pé bóyá is a threat pé bí àtẹ bá join Yorùbá Nation, Home Office máa wá gbé yín, is all lies. It's not gonna happen. Irọ́ ni, okay? Kò ní kankan ṣe pẹ̀lú Home Office, kò ní kankan ṣe pẹ̀lú Home Office. Thank you so much, Mr. Olúfẹ́mi Pópóọlá. Kò ní kankan ṣe pẹ̀lú Home Office. Home Office stand for the bí wọ́n bá fi ṣe ìwé. Táwa náà bá ti gba Yorùbá Nation, immigration wa ó máa le gan, because a ní fún anybody níwèé anyhow, and I'm not joking. Ẹ lọ wo wàhálà tá à ń ṣe níta ká tó gbàwé, especially nílùú burúkú yìí.
ìlú jágbajàgba yìí. Bó ṣe da tó, tó ń tọ́jú ọmọdé, tó ń tọ́jú àgbàlagbà, àwọn ló kó problem sí wa lọ́rùn. So àwọn ló kó problem sí wa lọ́rùn. So ìwé wa máa le gan. Àwọn kan tó máa ń sọ pé yẹn a máa ṣe báyìí, báwo la ṣe máa jẹun, báwo la ẹ wo gbogbo lè ta ní, ẹ wo nǹkan tó lè ṣe. Anyway, yẹn kọ́ mo torí ẹ̀ wá láàárọ̀ yìí. So my focus point is the rally and those that still want the flag. So let me just, okay, I think I have this the mo fi fún ẹ jẹ́ n kọ́kọ́ post kíní information memo yìí so that kó lè wà lórí timeline wa, because gbogbo táwọn èèyàn bá ti rí lórí timeline wa, authentic ni. Gbogbo tá a bá post lórí Koiki Media, ẹ má tún béèrè pé ṣé wọ́n hack account mi ni. Okay, nobody hacks the account. I have back-end team that post things sometimes on my behalf, but everything that goes on the timeline on Koiki Media, yàtọ̀ sí tí n bá post fúnra mi, has been verified. Okay, so sometimes people say, ah, ìgbà àtijọ́, mo rántí jọ́ tí mo post gbogbo àwọn camouflage, àwọn èèyàn ń bi mí pé ẹ ṣé wọ́n ti hack account mi? Ṣé èmi gbé Nàìjíríà ni? Ṣé Nàìjíríà gẹ́gẹ́ bí ìlú ni? Camouflage tí máa wọ̀ jáde tí bá máa jáde lọ sí post office nísìn. Èmi ò gbé Nàìjíríà náà. Ìbẹ́ẹ̀ lẹ́ ń gbé Nàìjíríà. Tani àkàyọra wa kúrò sódà kí wọn náà lè máa wọ camouflage? Kò mean anything. Bóun lélẹ̀, fìlà mi lélẹ̀, àti fìlà mi, àbí èmi ń gbé Nàìjíríà ni? Ẹ Mr. Koiki, ẹ má post camouflage sórí kìíní. And then the government tí military yóò lè protect yín tó ń jíyàn gbé. They keep kidnapping people every now and then. So I've already posted that on our timeline. I'm going to post that as well on the comment section so that those of you, again, the central account will not be coming live, okay? So nobody is going to be transparent. Akọni, I'm a very funny man. Bẹ́ẹ̀ ni, ẹ ò gbé Nàìjíríà tẹ̀lé kí n bá post nǹkan sórí timeline. Ìbá aṣọ tí mo wọ̀ ní sí àmì. Ìwé lọ fi ń dẹ́rù báyìí náà. Ó ọ̀dẹ̀ pọ̀. But when the time comes, we will tell the military that they are not more than us. But let's come for the rally first. So I'm going to give you all the address. If you want to order, send me a message or you can call me now. You cannot even call me because I'm using all the phone for broadcast. Don't call. Nobody should call me, please. But you can send a message now so that I can post yours. But the last day for posting will be ta ló ń béèrè pé where are you now? I'm in the UK, in England. Mo fẹ́ lọ mú àdírẹ́sì rally yẹn jáde ni o. Because not everybody knows London very well, especially àwọn tó bá ti move outside London for a while. They can get confused. London ò tóbi púpọ̀, but sometimes you could get confused if you have not been here for a while. So this is the event of the day. The possession will start at about 10 o'clock. We want people to arrive Sunday. What a question. Where is Emma? Ó fẹ́ mọ ibi tí mo wà. Ẹ lè máa mọ̀, ó lè rò pé bí Amẹ́ríkà kò mí pé bí anything. Ẹ má fi ṣèjà. UK ni mo ń gbé. Okay, England precisely. I don't think anybody wants me to be somebody that the DSS will pick up, because about to pick me, ẹ nílé gbọ́n kankan látọ̀dọ̀ mi mọ́. I don't think you want that. So if anybody want wish like that, well, ó kù sí wọn lọ́wọ́. But for now, I can deal with your government on your behalf right from here. Ìtẹ́yìn ò lè sọ, ẹ̀yin presenter tẹ wà nílé, èmi á máa bá yín sọ, okay? Again, the central account will not be coming live, so nobody should expect a live transmission anytime soon. We will be told when the event has been completed and when it will then be restreamed back out. So that's all you need to know. And tó bá ti gbọ́, ẹ sọ fún wọn pé central account mo rí bẹ́ẹ̀ àrólé 1010, mo ṣí fìlà fún yín. Thanks so much for the prayer yesterday on your program. Mo really appreciate. So ẹ bá sọ fún àwọn èèyàn yín náà tẹ́ bá ti jáde later pé a ní stream event central account yẹn live, kò ní jáde live, but after the event wọ́n máa rebroadcast it for security reasons, and I'm sure you all understand what means security. Tó bá sọ pé security ó wà very very important. Okay, so the event on the day, June 12 ní UK, what we plan to do, àwọn kan tí náà máa fún mi ní service wọn níjọ́ yẹn voluntarily.
The reason why I need that is a máa ní láti fáwọn media wa tí wọ́n sí ní UK, a máa fún wọn ní link, and that day I'm gonna be very busy. So I still can I order for two, please? Yes, you can. Anybody that needs to make an order, I will be able to send them today, but my last date of posting will be on the Thursday. But I'm going to the post office now, so gbogbo ẹni tó bá order láàárọ̀ yìí nísìn, ó máa kúrò nínú ilé mi, máa lọ post ẹ̀. So that means you need to send me a message: "Mr. Koiki, mo need méjì, address mi lélẹ̀." Ẹ má send address yín sórí live stream o, ẹ send ẹ sórí nọ́mbà mi tí gbogbo yín mọ̀ lọ́wọ́, +44 7594050979. Then you can also send the payment. But the most important thing is I want to get them out today. So máa lọ post office 9 ní post office máa ṣí. So this is the size of the small one. It's not a very small one. It also comes with the stick. Stick yẹn máa gbà ní ìjọ rally because kò ṣe post. So tẹ́ bá wò, this is like the length of the flag. Gbogbo eléyìí ló máa wọnú kíní igi yẹn. Gbẹ̀ngbẹ̀ gbélé síbi báyìí báyìí. So tó bá dijọ́ yẹn, tẹ́ bá ti ń dé, wọ́n máa fún ẹni tó bá ti rà ní o, wọ́n máa fún yín ní eléyìí. Mo máa bá ìyá wa Ọmọlára Àjàlá, àwọn ni wọ́n máa bá mi handle yẹn because I will not be able to do, èmi máa busy níjọ́ yẹn gan, and there's a lot that we want to do. So you will be able to have these so that we can wave. If we have, I think gbogbo ìta ṣe is about 150, apart from bíi mélòó kan tí a send lọ sí àwọn ibì kan. I think we have enough to display. I to make another order. I'm not sure how quick that one will get here. Ó máa cost me a lot of owó láti gbé débi báyìí. But I'm praying that it can arrive in time before June 12. Mo push our production kìíní ẹ̀ pé kó jọ so that even if I have to take it with DHL, it's going to cost a lot of money. But at the end of the day, the whole idea is we want the symbol on that day. Àfẹ́yẹ kó ṣú kó pọ̀, kò ṣe pé kàkà wà ń bẹ̀ kọ́ má rí fìrè wa pa wà níbẹ̀. UK láti mọ̀ nísìn pé Yorùbá ti kúrò lára Nàìjíríà, Yorùbá tó kó mọ́ Nàìjíríà, àwa ti kúrò. Gbogbo ẹ̀ ní ìyá wa ti ṣàlàyé, ìyá wa kí ló ń pè Onítìrí lánàá. Gbogbo ohun tẹ́ ní láti mọ̀ lórí referendum, gbogbo kìíní yẹn. So a ní láti stress ara wa mọ́. Àti mọ̀ bí tá à ń lọ. Àwọn tó bá mọ̀ bí tá à ń lọ, problem tí wọ́n ní, àwa ti mọ̀ bí tá à ń lọ. So these ones will cost you £10 and £2 for the postage. So that's the size. Kò ń ṣe flag oní kéékèèké láyé lélẹ́yìí o. Ẹ mọ àwọn láwọ̀, no, yẹn yàtọ̀. A ṣe máa ṣe yẹn náà later. Àwọn lọ́wọ́ yẹn, so that ìjọ táwọn máa ṣe declaration, gbogbo àwọn ọmọ wa ní ilé wọ́n lè fi flag. So, but the whole idea is our own platform. This is our own platform initiative. We didn't get money from anybody. I raised the money on my own end and we decided to do it, especially because of June 12, because I've seen all the other rallies we've done in this country, and I realized that, compared to Omo Biafra, when the Biafra comes out, they all come out with their flag. And tó bá dẹ̀ wà náà fẹ́ ńlá, these ones are £20 each. Let me give you the size. But before that, this is the address for the mega rally. It's going to be on a Sunday. I know some of you are working Sunday and all that, but if you can take the time off on that day, it will be nice. Anyone online from Ireland? Is any rally coming up in Ireland? Not to my knowledge yet in Ireland, but I'm aware France, Canada on the 18th, America, California on the 12th. They have one on the 9th. But I'm not aware of anyone in Ireland yet. But if I do, we will be updating. Àwa kọ́ la máa sọ fáwọn èèyàn kó lọ ṣe rally. Gbà ilẹ̀ máa sọ pé àwọn UK ló ń control yín, èèyàn kankan control anybody. This is not the Adé kí lẹ mí pé this is not the correct Oduduwa flag. Everything as I stand now is temporarily. So kí lẹ mí pé this is not the ìtẹ́ ìwọ lẹ́yìn rí? Alo red, ẹni ẹ̀fẹ̀ red, àtúlò ilé ní sẹ́tún ní this is not the correct flag. Abeg, abeg, abeg. Everything we are doing now is temporarily. When we now have access back to our, which part of Ireland I don't know. I'm just saying that I'm not aware of anything happening in Ireland. When we get to where we are going, what is so not way the flag, the passport, what they change passport anytime. Ọmọ ọdún àti jí. Èwo ni wọn ló dìde yẹn? Hello? Come here. Ọmọ Oòduà. You okay? Kí ló fẹ́? Kí ló fẹ́? Eh? What do you want? Acting me. You want acting me? Ń bọ̀. Jẹ́ lọ dá ọmọ Oòduà lóhùn. Did you sleep well? Where's your iPad?
Okay.
Máa kó dànù. And you finish that one, you can come and get another one. So bí ṣe ń sọ lọ, ẹ̀yin yẹn wá. Ẹ̀ á bínú ọmọ ọdún wa yín ni. Gbogbo ilẹ̀ kúkú ti mọ ọmọ ọdún wa nísìn. So ṣe rí gbogbo ọ̀rọ̀ flag, passport, kò sígbà tíyàn lè ṣe ìlú yìí. Mo ti wà nílùú yìí nísìn for more than 20 years, okay? Ẹ̀mẹ́ta ló ti change passport wọn nílùú yìí. Passport tó ń lò nísìn, wọ́n láti change it because nígbà tí UK kúrò nínú. Okay, ẹ ṣé gan ni Mrs. Janet, I'll check the message. If possible, ẹ̀yin tẹ́ bá send me ní message, ẹ kàn flash mi lórí nọ́mbà yẹn. Mo mọ̀ kí tẹ́ bá flash mi, á reflect níbí báyìí, but ẹ kàn flash mi so that because of the bundle of the messages that I receive, but I'll try and find the message and I can respond back so that màá lè lọ post ẹ̀ láàárọ̀ yìí, because my end broadcast maybe in another 20 minutes, so that àwọn tó bá dẹ̀ gbọ́ message yẹn, tó bá pè mí, à lè deal pẹ̀lú ẹ̀. Kàn fẹ́ tètè lọ sí post office kí n tètè padà, kò sẹ́ mọ̀ pé Saturday àwọn tó fi wá gba post office dágan ẹ̀, àwọn kan máa lọ gba owó pension wọn níbẹ̀, benefit oríṣiríṣi ẹ̀ tí mọṣẹ́ tó fi wọlé fúnlẹ̀ Yorùbá. Tí bá post àwọn lẹ́tà yìí láàárọ̀ yìí nísìn, tó bá máa fi di Monday, ó máa débi tó ń lọ. Iṣẹ́ kan nìyẹn, àwọn kan ló máa ṣe sorting. So June 12, address yẹn, Trafalgar Square láti máa pàdé. Ibẹ̀ ni possession máa ti bẹ̀rẹ̀, tá máa wá rìn lọ sí iwájú ilé number 10 Downing Street, tá máa jọ àsíá yẹn sókè pé àwa ti kúrò ní Nàìjíríà tẹ́ di papọ̀. Bẹ́ẹ̀ báyìí tí gbọ́, ẹ gbọ́ dáadáa nísìn, is the final lap láwa. Station tó close mọ́ fẹ́yìn tẹ́ bá ń bọ̀ láti outside London, tẹ́ bá ti ń dé sí Euston, àwọn tó ń bọ̀ láti Manchester, àwọn tó ń bọ̀ láti that particular side. I don't know about any rally in any other country like Kuwait. Ìlú tí bá ti sọ nìkan ni mo mọ̀. Ìlú tí bá ti sọ nìkan ni mo mọ̀. I'm not aware about any other rally. Ìlú tí bá dárúkọ nìkan ni mo mọ̀. Uncle Koiki always speak Yoruba to Ọmọ Oòduà kids. Ọgbọ́ a máa sọ òyìnbó díẹ̀díẹ̀ náà, kò sí báyé sọ Yorùbá náà là ń sọ, wọ́n gbọ́ díẹ̀díẹ̀. Trafalgar Square, kò sẹ́ni tó mọ̀ Trafalgar Square nílùú yìí. Is a very very is an iconic location in London, and I pray a lot of you will get to UK, even when we get our Yoruba nation, with a passport that can give you access to this country. The reason why Nigerian passport does not give you access, in the 80s, people that were coming here were getting visa at the doorstep, at the airport. But British stopped that. And that's why you have to apply for visa that is not guaranteed. But by the time we have our control of resources, Britain will have, I told you, ìlú tó bá ti fún wa ní good access, they will not, àwa náà máa deal pẹ̀lú àwọn ọmọ wọn ni coming to do business in our own country or living with us. We're going to be very, very blunt when we have our name. Ẹ lọ sáwọn tó ẹ lọ sí ìlú káàkiri, you will see how people are suffering due to immigration. Ìbáwọn kan wà ní Dubai nísìn, ẹ wo bó ṣe ń treat wọn, maltreatment. So it's a Sunday, June 12. There is no excuse. There is no excuse for not attending the rally next week Sunday. Kọ́lọ́n kó fún wa ní ọjọ́ náà. There is no excuse. Koiki, can we get the flag from Madam Ajala Boy Nakni? No, mo gbé flag yẹn fún anybody. So it's a small production.
I didn't have enough money to do a lot. I have to do the little tágbára mi ká. So, and I'm being the one posting it from here. Maybe in time when we have in large quantity, ìyẹn la máa lè sọ pé a máa gbé fún yàn kan, a máa send it sí other countries. Maybe mo lè send it sí bàbá àròlé, ẹni tó bá fẹ́ níbẹ̀, àwọn abáwa máa push ẹ̀ so that ẹ mọ̀ kí mo lè máa post ẹ̀ láti bíbá sí South Africa in one one person, ó máa wà expensive. So èwo ni MTN send? Win 50K daily. Gbogbo lọ́tọ̀ máa ń pa fún yín náà nìyẹn. MTN services, wọ́n ní ká wá pín £50,000, ₦50,000 daily, ₦100,000 every weekend. Play now. Ní táwọn yẹn ló ń play náà nìyẹn tẹ́ ẹ̀ ní rówó. So Westminster, the postcode, if you're driving, there's car park around central London, but do your visibility very well. It's not a place to bring a vehicle. It's not designed to bring your own car. But if you want to, because maybe you're coming with your family, there are car park within the surroundings. But make sure you find out the price and all that. The postcode is Whiskey Charlie 2 November. Àwọn tí mo bá sọ̀rọ̀ ti understand what I mean by that. 5 Delta X-ray. I'm going to repeat that again. Trafalgar Square, Westminster, London, Whiskey Charlie 2 November 5 Delta X-ray. Reason tẹ́ tí ó ṣe rí flag yẹn ni pé ìyá Queen òun ni kò jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá tó yẹ kẹ́ ti gba flag yìí ní the last 48 hours. Ẹ rántí pé post office ò ṣiṣẹ́ lánàá, kò dẹ̀ ṣiṣẹ́ níjẹta. So I'm talking to my auntie, ẹni tí mo bá sọ̀rọ̀ tí mo ra wọn. I posted it on Wednesday, but the post ẹ má rí gbà láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tí mo post níjọ́ Wednesday, ìyá Charlie ní kò jẹ́ kẹ́ rí gbà because of our golden jubilee. Ó ti pé 70 years lórí throne, 70 years on the throne, but look at the mess they created in Nigeria with the fake 1914 amalgamation. Àwọn ìkà. So I only pity those of you that are still thinking that there's a country. Ẹni tẹ́ bá fẹ́ lápìn, tẹ́ bá send message sí mi, ìgbà mélòó lápìn? Mo ti post ẹ̀ gan ti dé Scotland. Mo send ẹ̀ sí Mr. Emmanuel, wọ́n dẹ̀ ti rí tí wọ́n gbà. Àwọn kan ti rí tí wọ́n gbà already tó ń gbé bọ̀. So èmi ò dẹ̀ ní time láti máa move around lọ bá ìyá Àjàlá àbí talẹ́ pé Madam Àjàlá Ìyábọ̀. So the easiest thing for me is to go to my post office, which is across the street, post it. I mean, it's about less than £2. Ìyẹn mo ṣe fi £2 dé lórí so that we can get it conveniently posted to anybody. A dẹ̀ sí Nàìjíríà, so tẹ́ bá need it, tẹ́ bá send message sí mi. Yakodi, she would not achieve 71. Okay, we leave that. How do I get the flag and vest in Benin Republic? It's not yet in Benin Republic. So you can get your jersey from Omiyale, Omoluka, and the rest. I think some people are already calling now. Omodua. Yeah, just give it to me like that. Just stay there. Lọ gbé iPad wọn wá. Ìgbà táwọn kéékèèké bá ń lo iPad tó tó yìí, ẹ̀rí pé wàhálà ti wà. Àgbàlagbà gan Nàìjíríà gan kò lóró iPad tó tó yìí. Ẹ̀yà take. Ìyàwó náà gbé tiẹ̀ wá. Ẹ̀rí tí ọmọ ọdún wa kékeré ló ń lo ńlá yẹn. Àgbàlagbà ló ń lo kékeré. Ìwà ní káwọn ọmọ ìmọ̀ wà advance. Èmi ọtí mọ̀ tán. Kódà tí íńtánẹ́ẹ̀tì ò bá ṣiṣẹ́, ọmọ máa pariwo ni. I think what I'll do is I'll open the phone line briefly, just for those that want to ask, inquire about the flag. But number tẹ́ máa send message sí òun ni +44 7594050979. Ẹni tó wà ní UK ni mo really bá sọ̀rọ̀, especially, yeah, jersey yẹn, tó bá fẹ́ jersey, níbo lẹ́yìn wà? Kuwait. Ẹ lè oyè wọ́n lè send ẹ̀ sí ní Kuwait. Ẹ máa ní láti contact Alhaja Queen. Tẹ́ bá send message sí mi, wá mo wá ṣe máa send ẹ̀ sí yín. Please bring some to the venue, my brother. I will get mine at the venue. Hey, my brother Valo Joe. I think a lot of people always make something up, especially Àmọ́ pé àwọn kan wà tó yẹ pé they are real followers of Omoyele Sowore. But one thing you don't understand is, as much as I have always said that Sowore sent me a message, I don't think some of you understand that. Ẹ má fi pé bí we have one hatred for Sowore. No. Sowore himself knows that he has tried his best and he's still trying his best, and nobody can beat his best. Èèyàn kan ti pè sórí nọ́mbà, wọ́n ti da gbogbo agbóró báyìí lórí Koiki Media. Okay, let me start the Instagram on here because if not, I keep postcode here. I had a Valojo. I will try if we can bring it there. That's if we still have enough left. Tí the production tí mo retí yẹn bá ń bọ̀, I think I've done 200 pieces. I pray that it gets here. I'm even ready to pay for DH. Ẹ jọ̀ọ́. Okay, if not, kẹ́ lọ sókè padà. Kí ló dé tó ń bá pariwo nísìn? Ọmọ Oòduà ni ẹ. 200 pieces tí mo ṣe ṣe. I'm ready to fly it with DHL to arrive in the country as quickly as possible, but I hope it will be ready so that màá lè gbé yẹn dání wá. But ìbá tó kù nísìn probably is not a lot more. I think I still have the bigger ones. I'm only 20 20 pounds. More people have opted for this one. So Trafalgar Square, kí ni the nearest train station? So I'm going to talk about Sowore in a minute because Valojo is somebody that I've spoken. I watched his last video and I can see his pain. You know, that kí ló ń ṣe ẹ̀yin ọmọ Nigerians, even if you don't agree with Yoruba Nation, ẹ fún Sowore gan láyè that he, I mean, Sowore wanted to become president, but ẹ fún láyè, àwọn old garbage lẹ́yìn ló ń fún láyè. And Sowore has played his role and he's still playing his role. I know some of you always critique him with Sahara Reporter, which sometimes I disagree with some of his points, especially tó bá ti attack àwa náà ìgbà tó ní bàbá Akíntóyè ṣe kinní kan yẹn. But we are still friends and we communicate. He sent me a message yesterday. And I believe that at some point, like Sowore has said, there will be a revolution. But we must prepare for everything. Gbogbo nǹkan tá a bá fi lè pín Nàìjíríà ní ká pín. Mo kí ń bẹ̀ yá mi Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Again, the nearest train station òun ni Charing Cross. Ọ̀rọ̀ à ń pè tí bá rántí, Charing Cross is on ṣé Bakerloo line ní Val àbí? Yeah, because tí mi bá lọ lórí Victoria line, mo máa ń bọ́lẹ̀ ní Oxford Circus, màá wá bọ́lẹ̀, màá wá change sí Bakerloo line. Kọ́ Bakerloo line ló ń lọ sí Elephant and Castle. So láti bí tèmi máa ti ń change bí two stop ni. Àkọ́kọ́ dé Piccadilly Circus, á dé Charing Cross, then àwa dé Elephant and Castle. So Charing Cross is on Bakerloo line. Let's plan our journey. Ṣe rí ẹ gbogbo tá a bá fẹ́ ṣe níjọ́ yẹn, a fẹ́ kó wà unique. Embankment, okay, àwọn kan lè gbé embankment wọlé, but I normally come through Charing Cross. Ẹ lè gba Westminster wọlé, but ẹ máa tún rìn tó máa gùn gan padà sẹ́yìn ni. So your best bet is to come out from Charing Cross Station. Ìyẹn gangan ló máa gbé jáde sí iwájú Trafalgar Square bá ṣe rí station yẹn, òun ló wà ní ẹnu ọ̀nà. I mean, I know some of you at home might not understand what we are saying, but I pray that everybody will get to this country at some point, which it will happen. Let us plan ourselves, especially those that are coming. Bàbá mi Sulaimon, mo rí yàn ẹ tí ọ̀dà flag yín bí ẹ fi wá ni o, kò rẹ̀ sí rally tí mo tí ẹ tẹ̀lé wa wá o. Mo ti rí fìlà yín, máa ń dá fìlà yín mọ̀, fìlà dúdú tẹ bá ń dé sórí status yín, because mo rí message yín kankan pé ẹ fẹ́ flag. Okay, you use embankment and walk down 3 minutes. Yes, you can use embankment, but Charing Cross, depending on where you're coming from anyway. But Charing Cross is a very big one. There's going to be a peaceful remembrance for late Chief MKO Abiola at the MKO stadium ìyẹn ní Abẹ́òkúta. So gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, that is your own point of remembrance. Ẹ má ní tó fi ṣe mí ní anywhere. Anybody tó bá fi ṣe anything, ẹ lọ join àwọn tó fi ṣe ní Abẹ́òkúta so that ẹ lè ṣù ó ti yẹ ní sẹ̀, especially ẹ mọ̀ torí location 419. I mean, you have the right to celebrate him at home. There's nothing wrong in that. Ẹ má ṣe kan l'Ékòó, kẹ́ ṣe kan lọ́yọ̀ọ́. Wọ́n ti náà máa ṣe kan lógùn State ní Abẹ́òkúta. Abẹ́òkúta ní MKO Abiola. Let us go there on that day. But I'm talking most importantly to the diaspora here. There's nothing in Lagos. Ẹ forget about Lagos. Ẹ lọ sábẹ́òkúta. There's nothing in Lagos. Ẹ gbọ́ bus, ẹ lọ sábẹ́òkúta. Ẹ bá tún sọ yẹn, ẹ fẹ́ distract ọ̀rọ̀ conversation yẹn nìyẹn. Abẹ́òkúta ni kẹ́ lọ, okay?
Especially gbogbo ẹ̀yin tí ẹ bá ní interest pé fẹ́ ṣe rally, ẹ má tún ní ẹ ẹ̀kọ́ ṣe lọ́yọ̀ọ́ State ẹ lọ abẹ́, because only reason, because government ò lè sọ pé kẹ́ má remember MKO Abiola. MKO Abiola ló torí tiẹ̀ nísìn làwọn olè politician yẹn ṣe ń ṣe nonsense, because òun ló sacrifice rẹ̀. Ẹ gbogbo alárántí bí ìṣẹ̀lẹ̀ ń ṣe ṣẹlẹ̀. Ó sacrifice rẹ̀ for gbogbo ọ̀rọ̀ democracy tí ẹ gbádùn nísìn nínú ẹ̀. Nobody's enjoying this democracy, okay? On that day, there will be a lot of activities, but the most important message that we are passing out is the Yoruba are not part of Nigeria anymore, and we British must listen finally. I called you, you did not pick call. What happened, my brother? I'm so angry with. I am not happy because you did not answer me. Let me when did not answer you.
Yeah.
Yeah, ẹ rí pé mo fi fóònù ṣe streaming ni. It takes time. I cannot just pick calls when we're streaming. I need to tell those that are on that platform. Mo sọ fún mi pé I need extra phone. Ẹ rí pé mò ń ṣeré ni. Ìgbà tẹ́ bá pè táwọn èèyàn ń gbọ́ wa lórí Instagram, so màá disconnect ẹni tó ń gbọ́ wa lórí Instagram. Eléyìí náà ní sí Koiki Media. So àmọ́ láti cut kan kúrò ká tó jẹ́ kíkan wọlé ni. And moreover, I have not said that people should start calling it. So I don't know why you're angry with me on that. Most important thing again is the launching of the central account is not coming live. My very beautiful big mommy, Mommy Liz Dada, I spoke with her yesterday. She has already ordered her own. Ó wà lára tí màá lọ post láàárọ̀ yìí. And like I said, I'm going to be ending the broadcast so that I can give about half an hour maximum because we to the post office to èrò máa ń pọ̀ ní Saturday. To order, you have to be in UK. Oh, sorry, it is not. No. Kò ń ṣe High Commission láti a máa débẹ̀, but Trafalgar Square láti máa gbéra. Yeah, if you're going to High Commission embankment ló súnmọ́. How can we get a flag in Nigeria in Badagry? Kò tí dé Nigeria. But you can do yours if you want to. There's nothing wrong in doing it. All you need is just a template. And you go to a printer and they print it out for you, which is very possible. So if you need a template, we can share the template with you. There's nothing wrong in that. So I am so proud of you because I am in love with you. You saw you were reading my text message. I read messages. I read all your comments as it's coming through. I feel it by kasita. Ẹ̀rọ pàtàkì à ń ṣe show àkínkan. Interactive stage láwa nísìnyí. A sì ní time ayé analog. We read messages. How do we get it in Abidjan? You are better off to have the template and produce it yourself there. We might not be able to send it to everywhere. But if they need a template, kí ló ń pè ní template? And tó bá ń ṣe printer, understand what I mean. There's what I call vector file or PDF. I have that. I can share that with you. I don't have a problem with that. If you need a vector file, file tí wọ́n fi produce kìíní ló ń pè bẹ́ẹ̀. Ṣẹ́rí file kan wà tí printer ti bá wa design, wọ́n ń pè ní vector file or PDF. I can share that with anybody and you can go and do your own as well. So you don't really have to, especially those of you that are not in UK, and you know. Okay, Mr. Popola, that's fine. So again, we want as many people on that day. We want to be, àwọn kan ní sá máa wọ a particular aṣọ kan. How do we get it in Dubai? It's not in, I can only say it's only in UK now. It's not in Dubai. Brother, you promised to post a copy of the passport on your wall. Ẹ gbọ́n kan tí mo a ní mo sùn lórí show lánàá tó ń ṣe lánàá yẹn. Màá gbà lọ́wọ́ ìjìnlẹ̀, màá post ẹ, máa rí lórí platform, ẹ má worry. Mo sùn lọ lórí broadcast lánàá. I think I woke up just 10 minutes after the broadcast. Ẹ rí pé ó ti ń show program Heritage kan lórí YouTube kí n tó pa broadcast yẹn. I slept off, tired. Bí ṣe pa gbogbo ẹ̀ báyìí, mo kàn pa laptop yẹn, gbogbo ẹ̀ wà lókè gan, mo kàn switch gbogbo ẹ̀ off ni mo kàn went back to bed. I do get tired as well. Please, where will we get the stick to hold the flag? I'm bringing all that to the rally day. Ìyá mi Ọmọlára ni máa gbé fún àwọn ọlọ́mọ bá wa máa mú fún gbogbo ìtẹ́ bá ti ń dé, àwọn máa direct ń sọ́dọ̀ wọn. So ọmọ máa fún yín ní stick yẹn. So stick yẹn máa fi sínú ẹ̀. So láti máa fi wave. Ẹni tó bá fẹ́ ńlá yẹn náà, you can bring it. Ńlá yẹn ṣe wé mọ́ra. Èmi nísìn ńlá yẹn máa gbé, máa ra àwọn kíní mop stick yẹn. So a lè jẹ́ kó tóbi. Àmọ́ ẹ rí báwọn ọmọ Biafra mi fáwọn máa ń lo ńlá. So the material is polyester. Only reason ni pé because Orí olókun yìí kò ní dúró lórí aṣọ dáadáa, kò ní jáde dáadáa. And it's a good material. Àwọn tó ti receive, I'm sure they can testify to it. But if you want the what they call the vector file, I can give it to you, so you don't have to stress. But later on this afternoon, we're expecting some guests on our platform at about 3 o'clock, I believe. The launching of the account is not coming live, but they will repeat it to you all for security reasons. So it's not going to come live. So don't expect to watch it live anymore. Are they selling it? Selling what? You have to explain further. I don't know what you mean. Are they selling it? So I hope that has been clarified. Let's give time for maybe one or three people that will be interested in the flags are £10 plus postage of £2. That day we must be very uniform. Do you come with your own outfit? Yes, you can wear your traditional outfit. And if you want to wear anything that has Yoruba Nation on it, you're more than welcome to wear it. Heritage has t-shirt. There's another brother, Olu, that is here in UK that does good t-shirts. I don't have t-shirt, but you can get it from them. I already have a t-shirt from Heritage as well. I might be changing like three times on that day. I don't know. So we see how it goes. I can't wait. And there's a massive thing that is coming on that day. And tó bá wá nìkan ló máa well, people will see it online, but I leave that till that day. I don't know anything about Nigeria. I'm not selling, we're not selling in Nigeria, so don't convert. I'm not converting anything to Nigeria. I'm only here in UK. This is for those in UK. Ṣé kò sí?
I'm hungry.
Kí lẹ fi jẹ? What do you want to eat?
Retinol.
Eh?
Retinol.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Retinol.
What is it talking about? What is it talking about? Kí ló ń sọ? What does it want?
Crunchy nut.
Crunchy nut. Oh, crunchy nut. Okay, Mumbo. So that's about that. Let me end the broadcast. Give about 1 hour maximum for those that will call me and say, "Mr. Koiki, I want an order," so that I can post them today. My son lives in California. I'll be going to the, yes, thank you so much. We want those in America to attend the rally as well. There's one in Washington, D.C. on the 9th. I'm coming, Mumbo. There's one coming up on the 9th. And then Ìyá Oòduà, ẹ káàárọ̀. And there's one coming on the 12th. So there's a significant message that we will pass to the British government on that day. Can't forget about the support to the North. The Yoruba have exit out of the mess that they put us in. Nothing more than that. We're not fighting anybody. We are peace-loving people, but we will defend ourselves. British kọ́ ló máa determine ayé wa fún wa mọ́. America kọ́ ló máa determine ayé wa fún wa mọ́. Wọ́n kúkú àbọ̀ fún yín ní visa. Wọ́n kúkú fún àwọn èèyàn nílé ní visa. So kí ló fi ṣé àwọn tí wọ́n fẹ́ yín ní visa ló fi determine ayé yín? Wọ́n kúkú fún wa visa now. We in Nigeria, we can print our flag by ourselves since we can't order from UK. Oh yes, why not? Yeah, you just go to the printer and you'll be able to do it. How can I join Yoruba Nation football team? Well, I'm not sure of that at the moment, but later on, I'm sure they will give information on how anybody can become part of the team. Watching, reflect and reviewing everything that happened after the CONIFA. So I'm sure they will tell us more details about that. So that's about that. So let me end the broadcast so that I can take a couple of calls after the show for those that might be interested. Then tí bá ti fáwọn ọmọ Oòduà lóúnjẹ tán, mo lọ sí post office, and then any other that comes after tí bá ti ṣe tán ní post, because post office close at 12, so I only have 3 hours windows. Then that means pé the Monday kí n tó lè post any other one. And ìrìnjù báyẹn lọ. Once again, the central account is not coming live in terms of the broadcast, so don't expect to watch it live, but it will be coming after the event has finished for security reasons. My name is Olayomi Koiki. Have a very good morning from wherever you've joined us. And we hope to see as many of you June 12, Sunday, in Trafalgar Square, where we're going to be having the mega rally. I don't have Biafra flag.
You can get in touch with Prince Jejaman. They'll be able to tell you where they can get Biafra. I know the Biafrans will be coming out as well on that day. We're all fighting the same cause, and we are all peaceful. We are not terrorists. And self-determination is not a crime. America is not giving you visa. British is not giving you visa. So let's come out of the country, and then so that we can have a passport that will then allow us to travel around the world. MIT British and American passport. Then we'll be lọ lágbàáyé. When we have Yoruba nation, you'll be amazed that, yeah, you'll be able to travel, but you won't stay there. You come back because you are busy. Wọ́n náà níṣẹ́ tó ń ṣe. Even if you're a plumber, imagine tó bá yẹ pé o ní contract plumbing tó gbà ní different local government tó ń ṣe. There will be a vast amount of job. Ẹ máa kí wọn kan fún ní pé ìyà máa jẹ Yorùbá tá a bá débi tá à ń lọ. Vast amount of jobs. Jobs ni mo sọ. Àwọn kan máa wá gbaṣẹ́ lọ́wọ́ wa. Báwa náà ṣe ń lọ sí ìlú onílùú lọ gbaṣẹ́. Bó ṣe máa rí nìyẹn. And when we are producing, ṣe mọ́ production òun ló máa ń jẹ́ káwọn èèyàn wá sílùú láti wá rajà nígbà tá a bá ń produce. At the moment now, I produce jack pine pine, I produce ní Nàìjíríà pine. Ìlú tó bá dẹ̀ ń produce làwọn èèyàn ń lọ. Kí lè rò pé àwọn èèyàn ṣe ń lọ sí China, tó ń lọ sáwọn ìlú káàkiri káàkiri lọ rajà? It's because they are producing. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ń produce, tí iná wà, tí factory ń ṣiṣẹ́, tí wọ́n á dẹ̀ make sure pé factory tó ń ṣiṣẹ́, wọ́n sanwó fún yín dáadáa. Àwọn kan ló máa lọ máa ṣe yẹn. Iṣẹ́ ń sanwó fún yín dáadáa. Tíyàn bá gé lọ́wọ́ ní factory, wọ́n máa make sure pé ẹ mọ tó ń bọ̀. So ó kúkú better ká kúrò ní Nàìjíríà, ká ní ìlú tiwa, so that America náà lè mọ̀ pé a ti wà lórí ìlú tiwa. So bí ìyàwó dẹ̀ ṣe sọ lánàá, orí recognition nìkan ló kù ní síta wa. Níyàn kan máa sọ̀rọ̀ referendum jágbajàgba kankan mọ́. Problem tí wọ́n, mo wo fídíò àwọn ará bí yẹn tó ń sọ referendum, problem tí wọ́n nìyẹn. Àwọn onígbà kan ṣe pẹ̀lú yẹn, torí àwọn òyìnbó ò tọrọ àyè lọ́wọ́ gbogbo wa nígbà tí wọ́n fi wá gbà ló mọ́ wa lọ́wọ́. Bó ṣe jẹ́ nìyẹn. I have to go now so that we can do as many, because mo ṣì máa pack àwọn tó bá pè the last minute before I go. If not, ó di Monday nìyẹn fún ẹni tá a bá ti post tiẹ̀ lẹ́ni. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo ẹ mọ̀ sí Koiki Media. Yes, we're expecting as many Biafra to come in as well. Bó ṣe ń dùn wọ́n ló ń dùn àwa náà. And even Hausa people, at least àwọn Hausa náà ṣáà ti lọ protest rí ní Central London. We expect to see them as well on June 12th, so that they can come and say that they don't want to be part of Nigeria. And we will all still be friends. And to Hausa, you'll still be friends with them. But we'll just make sure that we know who is who. Ìlú yìí ní wọ́n mọ who is who. They don't want terrorists to live with them. Tó bá jẹ́ terrorist ní ẹni, tó bá jẹ́ pé terrorism ni mo sọ̀rọ̀ lé lórí ni, wọ́n ti wá gbé mi tipẹ́. So but since ẹ pé self determination ni, ẹ ní láti worry. Ìyá mi ẹni lọ ló bọ̀, mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK, outside London, kò sí excuse fún wa o. Tó bá yẹ pé àwọn GO ló ń bọ̀ ní London, mo mọ bẹ́ ṣe máa ń lọ o. Tó bá jẹ́ àfáà kan ló ń bọ̀, àwọn sheikh, mo mọ bẹ́ ṣe máa ń wá o. Mo ti attend àwọn event yẹn rí o. Tó yẹ pé ẹlòmíì gan sef, ẹ ti máa jí kúrò láti 4 o'clock. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ Yorùbá Nation June 12, ẹ jẹ́ ká mú lókùnkùn dandan gidi ni o. Ẹ jẹ́ ká mú bí iṣẹ́ gidi ni o. Ẹ má ní ìbí Koiki máa stream ẹ̀, ìbọn máa media máa gbé. No, present wa ó ní meaning o, ó wà important o. Lórí show tá a parí lánàá, ìgbà tí máa fi dago 3 bọ̀, mo rí message mummy wa kan láti Newcastle. Fúlàní shoot orí, ọ wà lórí program pẹ̀lú abẹ́yìn náà ṣe wà báyìí. May Nigeria never happen to us. Fúlàní shoot àbúrò wọn tó ń ṣe security. You have seen the video, mo gbé sórí timeline wa. Ó survive ẹ̀, àwọn oníṣẹ̀ṣe ló yọ bullet, not even the medical ní Nàìjíríà. Wọ́n náà wọ́n nígbà wọlé, wọ́n ní because wọ́n need police report. The country is messed up. She was watching me live bí ṣe bẹ̀rẹ̀ program until tó pé wọ́n nílé pé wọ́n ti shoot àbúrò wọn. Ẹ wo ní ambulance lọ gbé wọn sí. Owó tọ́nà within the space of 2 hours kò ṣe máa sọ, but wọ́n ní àwọn oníṣẹ̀ṣe ló yọ ta yẹn kúrò lára àbúrò wọn. He would have died yesterday. May Nigeria never happen to you. So tẹ́ bá rí tí bá ń wà angry, you can understand why. Wọ́n ti send message yẹn sí mi ní 1 minute before 12. Ẹ mọ̀ pé almost 12:30 or quarter past 12 la parí program lánàá.
But mo rí message wọn until, that's why sometimes man, Mr.
I'm not
Koiki send message yẹn, ẹ̀ka message ẹ ní ṣe ìbínú rárá.
I
Ẹ mọ message tí mo ń gbà lójoojúmọ́ ni ẹ lè compare sí message tẹ́yin receive.
this
I'm saying I'm getting message all over the world and I'm trying my best to respond, to read it, to comment and all that. Ìgbogbo ìtọ́ send lánàá nísìnyí mo ti kà àárọ̀ yìí nísìnyí, ó tútù máa bombard bombard ni. N kọ̀ wá rí message yẹn ní 3:29. Mo gbọ́ voice yẹn náà, ohun mọ́mì lélẹ̀ ìbá pọ̀ wọ́n Newcastle ló ń gbé níbí báyìí.
middle little
Wọ́n ní Koiki, àbúrò àwọn ọmọ ìyá ọmọ bàbá wọ́n ní ṣojú àwọn lọ́sẹ̀ ló ń ya battery tó fi ń start the ambulance.
I'm
The country is a fucked up country. Wọ́n náà wà lórí video call lọ́ ń sí ọ̀dọ̀ battery charger ló ń gbé mọ́tò tẹ́ rí yẹn, ambulance ni o. Ẹ lọ sórí timeline Koiki Media, ó wà lórí ẹ̀.
then afterwards I'll play the same game.
Ẹ̀yin kan kúkú follow timeline wa lẹ́yìn tí a bá kọ̀ ti ṣe program tán, ìgbẹ́ lẹ́ máa lọ gbọ́ màmá SOJ kan ẹni màmá SOJ ló ń sọ the fact.
Very different. Maybe. Yeah.
Wọ́n ní ṣojú àwọn lọ́ṣẹ̀ lọ gba battery lọ́wọ́ battery charger tó gbé sínú ambulance tó ṣe ń start ẹ̀.
You play the same button there.
May Nigeria never happen to you. Have a very good morning and bye for now.
Okay, now sit down, sit down. No more video.
Ẹni tó bá fẹ́ flag, ẹ pè mí tí bá ti ń parí program, ẹ pè mí wáyé tí bá ti ń sọ̀tà àwọn ọmọ Oòduà tán, máa package ẹ̀, àdé lọ post ẹ̀.
Happy please.
So bó ṣe jẹ́ nìyẹn, à ní rí jù báyẹn lọ.
Please. Yeah, you can be a doctor.
Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Orúkọ tèmi náà Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koiki Media.
You're a doctor.
Bye for now.
Go to the doctor surgery. Doctor surgery.